Kẹfà, Adéṣẹwà tèmi ni rèé o. Bí Yẹ́misí ṣe ń bọ́ ọ̀tá ní balùwẹ̀ ní fóònù ẹ̀ bá dún pararam pararam. Ló bá di Toríọlá ọ̀rẹ́ rẹ̀. Ló bá ṣe é lọ, Yẹ́misí, ó mà ṣe o, mo ní kí n kí ẹ ni. Ṣé orí tí mo gbé irun yẹn sórí mi báyìí? Mo bá rí bójú mi tún ṣe tún rẹwà wá, ó wá yí ojú mi padà, ó jọ pé kìtì ẹ̀ wá ń ṣe mí ni. Ah, ó ga o, ǹbá tiẹ̀ ní kó wá sílé ọ̀dọ̀ mi báyìí kó wá wò ó. Toríọlá tẹ̀síwájú, ó ní ẹ̀ ó kúkú mọlé mi látijọ́ tèmi àti ẹ ti jọ ń ṣọ̀rẹ́. Ìgbà tí wọ́n dẹ̀ fẹ́ ṣèyàwó, mo wá sílé yín o. Yẹ́misí bá ní ẹ̀ kó ló ń ṣàṣàánú wa, kó ló jẹ́ àmọ́ ríra láyọ̀. Ẹ̀ oníkálukú ń ṣèyí ṣèyí lọ́tùn lósì. Ah ah. Wo, èyí tó ṣàṣekókó ni pé fóònù ti wà. Gbogbo ìgbà tó bá nílò mi, wàá pè mí. Tèmi náà bá dẹ̀ nílò ẹ, màá pè ẹ́. Toríọlá ní ìyẹn ò dáa. Tó bá rí ìyá mi ń ta gan, ò dá wọn mọ̀. Tó bá rí bàbá mi, ò dá wọn mọ̀. Tó bá rí ẹ̀gbọ́n mi, ò dá wọn mọ̀. Yẹ́misí ní ṣágo ń búgò. Ṣé bí ọjọ́ ìyàwó tèmi tí mo ṣe tó forí ṣọpọ́n yẹn náà ló fi mọ àwọn òbí mi àtàwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò mi. Wo, ká ṣáà máa ríra wa láyọ̀ jàre, ká má dẹ̀ ká má rogun àsáré pera wa. Ó dáa, kò burú o, ó ṣé, mo ní kí n kí ẹni. À, bí Toríọlá ṣe fẹ́ gbé fóònù sílẹ̀ ló bá ní, mi ì tiẹ̀ rántí sọ fún ẹ. Ẹ̀gbọ́n mi Àjàlá, ó ṣe é ṣe kó ṣèyàwó láìpẹ́ o, kó má jẹ́ pé ó máa sọ pé mi tètè sọ fún ẹ o. Yẹ́misí bá ní ẹ̀gbọ́n ẹ̀ wo nìyẹn? Ó ní o ti gbàgbé tí mo máa ń sọ fún ẹ nígbà yẹn tá wà ní pólì. Ó ní à tó sọ pé kò ń sábà fi tóbìnrin ṣe, tó máa ń lejú káàkiri lẹ́ni, ṣùgbọ́n ó fẹ́ràn oúnjẹ gan. Ah, Yẹ́misí rẹ́rìn. Ó ní ẹ́ àà, ó ga o, ó ti padà róbìnrin kan tó wù ú. Ìyá obìnrin yẹn máa gbádùn ẹ̀gbọ́n ẹ̀ yìí gan o. Toríọlá ní àbí o. Ní Yẹ́misí bá béèrè pé ìgbà wà ní ìgbéyàwó wọn. Toríọlá ní èmi ò tí ì mọ̀ fún wọn o. Ìyá mi sọ fún mi pé wọ́n ṣáà ní wọ́n máa ṣe ní ọdún yìí. Mo kàn ṣáà ní sọ fún ẹni ṣá, tó bá ti yá màá jẹ́ kó mọ̀. Àṣà wà ń bẹ̀ pẹ̀lú mi, ká ṣáà jọ ṣe àbúrò ọkọ ní à. Ó dá ńgbà yẹn, kò burú, tó bá yẹ ti ń súnmọ́ o, kò jẹ́ kí n gbọ́. Ṣé bí Àjàlá ní Toríọlá pé orúkọ ẹ̀gbọ́n rẹ̀ fún Yẹ́misí, àti wípé orúkọ yìí ni ìyá Ṣẹ́gun tẹ̀ mọ́ ọmọ rẹ̀ Àjàlá lára. Ṣé mọ̀ pé àwa ìyá a máa ń fẹ́ràn láti máa fi oríkì àwọn ọmọ wa pè wọ́n, òun náà sì ni gbogbo wọn ń pè nílé. Ṣùgbọ́n Ṣẹ́gun fúnra rẹ̀ tó bá jáde, bóyá ojúmọ́ ń tì í ní o àti sọ pé Àjàlá lòun jẹ́, ṣùgbọ́n Olúwaṣẹ́gun ní máa ń sọ fáwọn ọ̀rẹ́ rẹ̀ níta. Pẹ̀lú pé Olúwaṣẹ́gun ti ń dágbé láti bí ọdún 2 sẹ́yìn lẹ́yìn tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó ti wà láyé ara rẹ̀, tíṣẹ́ rẹ̀ sì ń mú wálé dáadáa. Lẹ́yìn eléyìí, Yẹ́misí àti ọ̀rẹ́ rẹ̀ Toríọlá parí ọ̀rọ̀ o, wọ́n sì pa fóònù. Ọjọ́ kejì ní ibi iṣẹ́, ṣe kúkú mọ̀ pé Yẹ́misí àti ọ̀rẹ́ rẹ̀ ìyàwó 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 Ọlọ́ládé, ẹjọ́ ọkọ yìí sáà ni, ọkọ rẹ̀ yìí sáà ni, ń gbọ́n débi iṣẹ́ bó ṣe máa ń ṣe lẹ́yìn tí ọ̀gá wọn ti sọ fún wọn wípé kí ẹ̀yin méjèèjì má ṣe máa rojọ́ lásìkò tó jẹ́ pé àwọn oníbàárà wa lè wá o, ẹ jẹ́ kó dìgbà tá a bá fẹ́ parí iṣẹ́. Nígbà tí wọ́n parí iṣẹ́ lóòótọ́ ní ọjọ́ tá a tún sọ yìí ni Ọlọ́ládé bá sọ fún Yẹ́misí pé Yẹ́misí dákun, lónìí yìí mo fẹ́ mú ẹ débì kan, ṣé tí mo fẹ́ mú ẹ dé yẹn, àwọn aṣọ ìyàwó tó wà ń bẹ̀ pọ̀. Ṣé mo sọ fẹ́ níjẹta pé èmi àti àbúrò mi fẹ́ lọ síbẹ̀? A ti lọ síbẹ̀ o, ṣùgbọ́n àwọn aṣọ tí mo rí ń bẹ̀, gbogbo ẹ̀ báyìí ṣe ló ń ṣe rẹ́gí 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 lára àbúrò mi Adéṣẹwà. Ní aṣọ àbúrò mi ṣe máa wá rẹwà ju tèmi lọ. Yẹ́misí ní bí a lò mọ̀ pé tá a bá ti débẹ̀ lọ́sàn-án, á sọ fún àwọn tó ní ilé iṣẹ́ yẹn wípé kọ́ dìdí ìwọ̀n ẹ́, o ò fẹ́ èyí tí wọ́n ti ṣe sílẹ̀, kí wọ́n wọ̀n ẹ́, kí wọ́n gbé jáde bó ṣe fẹ́ kó rí gangan. Tó o bá fẹ́ kọ́ bẹ́ẹ̀ fi fóòmù sínú ẹ̀gàn tí yóò gbé ibi ìkébí ẹ̀ jáde déédéé. Tó o bá tó fẹ́ kọ́ tó bẹ́ẹ̀ fi fóòmù síwájú gan tí yóò jẹ́ kí iwájú yẹn tún dàbí pé ó tún pé mẹ́rin sí déédéé. Adé ní ah, Yẹ́misí, ìwọ ìṣá, ah ah, téèyàn bá ti gbé nǹkan kan déwájú ẹ̀ wá ṣáà sọ nǹkan kan tó yẹ pé ọ̀rọ̀ yẹn á yanjú ni. Wọ́n ní kò burú. Nígbà tí wọ́n ṣe tán lóòótọ́ ni wọ́n bá gbéra lọ sí ibi tí ilé iṣẹ́ tí wọ́n ń ṣe oríṣiríṣi àwọn aṣọ ìgbàlódé, àwọn aṣọ ìyàwó ìgbàlódé yìí. Wọ́n lọ bẹ̀ lóòótọ́, wọ́n rí ọ̀gá abẹ̀, wọ́n jìjọ sọ̀rọ̀. Ọ̀gá yẹn tiẹ̀ ń sọ yìí pé à, eléyìí ní káàbúrò yín mú un. Lọ́ládé bá ń sọ fún arábìnrin náà pé ẹ wo mi lábúrò mi ò mú yẹn, bó ṣe rí ti tèmi, ẹ jẹ́ kó rẹwà ju ti àbúrò mi lọ ní ìlọ́po 10. Èmi ni mo ní ọjọ́ yẹn o. Ó dẹ̀ ti kù bí oṣù 4 ń sìn kígbéyàwó yìí dé, torí àwọn òbí mi ti sọ wípé oṣù kẹsàn-án yẹn náà la máa ṣe. Kódà ọkọ mi pàápàá ò lè dúró kóṣù kẹsàn-án yẹn dé. Mo gbọ́dọ̀ máa ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe. Wọ́n sọ eléyìí tán, wọ́n sì wọn Ọlọ́ládé fún aṣọ tó fẹ́ rà. Wọ́n ti mú ti àbúrò rẹ̀ tí ń jẹ́ Adéṣẹwà yẹn, amúgbálẹ́gbẹ̀ẹ́ ìyàwó tí ń ṣe best lady chief bridesmaid. Wọ́n ti mú aṣọ títí ẹ̀ torí tìyẹn ti wà ńlẹ̀, wọ́n ti mú lọ sílé. Ó kú kó parí ti ìyàwó ìyàwó Ọlọ́ládé ìyàwó ẹ́ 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 Ọlọ́ládé ìyàwó. Wọ́n ti wọ̀n, wọ́n ti san àsánlẹ̀ owó.
Yẹ́misí àti ọ̀rẹ́ rẹ̀ bá tẹ̀síwájú bí wọ́n ṣe ń lọ. Yẹ́misí sọ fún ọ̀rẹ́ rẹ̀ wípé, ọ̀rẹ́, lóòótọ́ náà ojú ẹ̀ ń dán, ṣùgbọ́n mo fẹ́ kó lọ ṣe ojú ẹ̀ yìí kó tún ṣe kíni, kó tún máa dán jù yẹn lọ. Gbogbo nǹkan tí ẹ kó lò lóríṣiríṣiríṣiríṣi kó máa dán jù yẹn lọ. Ní Ọlọ́ládé bá ní, ee, o ṣé ọ̀rẹ́ mi, tẹ̀ wá gbọ́, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀. Ọlọ́ládé ní béèrè lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ báyìí o. Ó ní, Yẹ́misí, ṣé kinní tí mo fi sínú pàfúùmù fún Olúwaṣẹ́gun yìí, ṣé màá tún lò lọ́jọ́ ìyàwó ni? Ọ̀ Yẹ́misí ní òde ń ṣe yán bí ọkà, òun ṣe orí bí ẹsẹ̀, ó ṣe nílò wàá lò tó yẹ pé àwọn èèyàn máa rí bó ṣe máa ṣe lọ́jọ́ yẹn bíi pé ó fẹ́ kú sí ẹ lọ́rùn. Bẹ́ẹ̀ ni o, ẹ̀ẹ́n lóòótọ́. Ọlọ́ládé ní ìbọ́dẹ̀ ẹ̀ka tẹ̀ fi ọjọ́ yẹn sílẹ̀, kọjọ́ yẹn tiẹ̀ wà natural, kó wà organic. Ọ̀ Yẹ́misí ní organic wo bí ọjọ́ yẹn ló máa sọ pé òun mọ́ tó máa lé ẹ̀ dànù. Ẹ́ lóòótọ́, wá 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 wá, Yẹ́misí, ṣé pé tí n bá lo kinní yẹn mọ́, ó ṣeé ṣe kí Olúwaṣẹ́gun ní òun ò ṣe mọ́? Yẹ́misí ní rárá o. Ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ ni, tó bá ti lò lẹ́ẹ̀kan láàrin ọ̀sẹ̀, ó ti ká gbogbo ọ̀sẹ̀ yẹn. Ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ ni, má ṣe yọnu, má dára ẹ láàmú, ó ṣáà máa lò lẹ́ẹ̀kan láàrin ọ̀sẹ̀. Èmi kàn tiẹ̀ ń sọ ni pé kó ṣàkótẹ̀ ló lọ́jọ́ yẹn, orí ẹ̀ tún fi yí, kó fi yí, kó fi yí sí dáadáa. Ah, Yẹ́misí, bí a ní wàá rọrùn wọ̀. Ṣebí ìyá ìyàwó yẹn, ìyá Ọlọ́ládé àti ìyá Ṣẹ́gun ṣe sọ wọn lóṣù kẹsàn-án. Oṣù kẹsàn-án náà dẹ̀ ti ń súnmọ́, ti kú bí oṣù 5. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ìgbáradì. Kódà àwọn ọ̀rẹ́ ìyá Ọlọ́ládé pàápàá wọ́n ti mọ̀ pé oṣù 5 ìgbéyàwó ọmọ wa bẹ́ wájú o. Àwọn ọ̀rẹ́ bàbá pàápàá bá sójà wọn náà lọ́tùn lósì, wọ́n ti ń palẹ̀ mọ́ tó yẹ pé tọ̀ gbogbo àwọn èèyàn ládùúgbò tó mọ̀ pé ìgbéyàwó ń bọ̀. Ọjọ́ kejì ọjọ́ tí Yẹ́misí ń sọ fún ọ̀rẹ́ rẹ̀ Ọlọ́ládé wípé wo ó ní láti lọ ra àwọn àtíkè àtàwọn ìpara tí yóò jẹ́ kára rẹ̀ máa dán kí ọjọ́ ìgbéyàwó tó dé. Ní ibi iṣẹ́ ní ọjọ́ kejì ọjọ́ tá à ń sọ yìí, wọ́n ti parí iṣẹ́ wọn ń bò dédé bíi aago 2. Yẹ́misí sọ fún ọ̀rẹ́ rẹ̀ wípé ń mú ọ débi tí ó ti máa lọ ra àwọn ìpara oríṣiríṣi ojúlówó tí yóò máa jẹ́ kára rẹ̀ máa dán kí ọjọ́ òun ó tó dé. Bí wọ́n ṣe débẹ̀ ní Yẹ́misí bá sọ wípé dákun, jẹ́ kí n ra nǹkan níwájú ń bì, ìwọ máa wo àwọn ìpara àtàwọn pàfúùmù tó wà ń bì iná, tó bá ti rí tó bá tẹ́ ẹ lọ́rùn, mò ń bọ̀, dákun fún mi ní ìṣẹ́jú kan kí n ra nǹkan wájú lọ́hùn. Bí Yẹ́misí ṣe lọ nù, ìṣẹ́jú 5, ìṣẹ́jú 5 lọ, ìṣẹ́jú 6, ìṣẹ́jú 7, tó fi di ìṣẹ́jú 15. Yẹ́misí ò padà dé. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, Ọlọ́ládé ti rí gbogbo pàfúùmù àti àtíkè tó dáa àti ìpara oríṣiríṣi tó wù ú láti rà, ṣùgbọ́n ó fẹ́ kí ọ̀rẹ́ rẹ̀ náà wá mójú sí i kí wọ́n jìjọ mú èyí tó bá dáa. Ń gbọ́ orí pọ́rẹ́ òun òde ló bá bọ́ síwájú ṣọ́ọ̀bù yìí, ṣọ́ọ̀bù yìí sì tóbi púpọ̀. Ló bá dúró bẹ́ẹ̀ pé àá, mo ní Yẹ́misí sì àgbà, n ò sì mọbi tó lọ, èmi sì mójú bíbá yìí, òun náà ló mú mi wá síbí. Ó sà dúró bí ìṣẹ́jú 2. Nígbà tí arábìnrin tó ní ṣọ́ọ̀bù yẹn wá rí wípé à, oníbàárà òun ní ń dúró yìí, ló bá gbé àga, madam, ẹ jókòó sórí àga yìí, ó jọ pé ẹ̀ ń dúró dọ̀rẹ́ yín ni, ẹ jókòó síbí. Lọ́ládé ní ẹ ṣeun, ló bá gba àga náà ló bá jókòó. Isa wò rárá pé ń bo lọmọbìnrin yìí wá gbà. Bẹ́ẹ̀ ló ń pe fóònù rẹ̀, Yẹ́misí ò gbé fóònù ní àá, bí yóò sì ti ń bọ̀ padà síbí yìí ni. Ó sà dúró, ń bò dúró bí ìṣẹ́jú 3 níta, lórí mọ́tò kan tó jọ mọ́tò Olúwaṣẹ́gun. Ah, ló bá dìde, ó tún wò ó, ó jọ pé àwọ̀ mọ́tò ìjọ mọ́tò àfẹ́sọ́nà mi ni. Ló bá sọ fúnra rẹ̀ pé tiẹ̀ dìde náà kò súnmọ́ bẹ́ẹ̀. Ló bá dìde díẹ̀ ló súnmọ́ bẹ́ẹ̀. Ó wo nọ́mbà mọ́tò náà, ó rí i pé nọ́mbà Ṣẹ́gun ni. Ẹ́ ló bá tara ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, ló bá tún mú fóònù rẹ̀, ló bá pe Yẹ́misí. Yẹ́misí ò tún gbé fóònù, ló bá tún súnmọ́ bẹ́ẹ̀ pé ah, kóun wo ẹni tó jẹ́. Ó rí i pé Olúwaṣẹ́gun níbẹ̀ nínú ọkọ̀. Ló bá rọra dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Ó rí obìnrin kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó rẹwà, tó dúró sámsámsám. Ẹ́ ẹ́ Ṣẹ́gun pẹ̀lú obìnrin. Ó fẹ́ sáré kó lọ bá a pé ìwọ, ìwọ. Ẹ̀mí ń sọ fún pé ní sùúrù o, jẹ́ kọ́rẹ́ rẹ dé o, tẹ́ ẹ bá pé méjì, ẹ̀hẹ́n, ó àyà ó kọ̀ ọ́ dáadáa láti sọ pé ẹ́ ìwọ àtobìnrin. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn èyí? Ẹ tara àṣà lọ́wọ́ apá keje. Kẹlẹ́kẹlẹ́kẹ́kẹ́kẹ́. Ẹ wá dákun, ẹ bá máa love, kẹ máa like, kẹ máa share, kẹ fi star máa ran abala yìí lọ́wọ́. Mo ti sọ fún yín pé apá kẹwàá là ń lọ lórí ìtàn yìí, apá kẹwàá ni. Ó gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.